Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ò ń ṣe àárẹ̀, ara rẹ kò yá, ṣe ló yẹ kó o máa sinmi lọ́rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai ló sọ lásìkò tó ń nàka sí Tinubu pé kó lọ́ọ́ fi ara sinmi nítorí Kẹ́mi ẹ̀ lè gùn. El-Rufai sọ pé ìwàláàyè rẹ̀ ló yẹ kó jẹ́ lógún, kì í ṣe pé kó tún wáá dá ẹ̀mí rẹ̀ légbodò lọ́sàn-án gangan. Ó sọ èyí nínú fídíò kan tí ó fi sójú òpó ayélujára ti ìkànnì abẹ́yẹfò Twitter lédè Haúsá. Báyìí ni Nasir El-Rufai ló ṣe sọ̀rọ̀ náà. Lẹ́yìn ọ̀rẹ̀yìn làwọn èèyàn sọ̀rọ̀ lójú òpó ti Twitter. Àwọn ikọ̀ tó ń ṣàtìlẹ́yìn fún Peter Obi sọ̀rọ̀, àwọn ikọ̀ míì tún sọ̀rọ̀, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ sọ̀rọ̀. Nasir El-Rufai ó ní mo sì ń sọ ọ́ fún ọ láti bí ọjọ́ 2 sẹ́yìn ni mo ti ń sọ ọ́. Ẹ wò ó bó ṣe sọ lédè Haúsá.
To ká káì wannan shekaru, ai ṣàì ká gode má Allah, ká bar má wasu kuma su, domin ƙarfinka yá fara raguwa. Ní haka nake gani. To amma wasu ba su yadda bá, kò shi Asiwajin bai yadda bá. Muna nan muna tá gaddama kan shi. Kò dá muka zauna shekaran jiya, sai dá muka yí gaddama.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like ẹ, kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́. El-Rufai sọ wípé nígbà tí aṣíwájú ti mọ̀ pé òun kò lókun tó, òun sì ti ń dàgbà, òun ò lè sáré sókè sáré sódò, ṣe bó yẹ kó kúkú jókòó ara ẹ̀ jẹ́, ó yẹ kó fi ipò yẹn sílẹ̀ fáwọn tó lókun láti ṣe é. Mo sì ti ń bá a sọ láti bí ọjọ́ 2 sẹ́yìn, ṣùgbọ́n ó kọ̀ wípé ọrùn iṣu làparò kú sí. Òun lọ̀rọ̀ tó jáde lẹ́nu El-Rufai tí í ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna. Àpèjá rẹ̀ ń jẹ́ Nasir El-Rufai. Lọ́wọ́ kan náà, ẹ farabalẹ̀ wo bí Tinubu ṣe ṣàlàyé ọ̀rọ̀ kan níbí wípé ọ̀rọ̀ ojú òpó ayélujára ti sú òun, ó sì ń fún òun ní ẹ̀jẹ̀ ríru.
Social media anymore. They abuse hell out of me. If I read it, I get high blood pressure. I get angry. I don't read it. So if I want to hear anything, my children or any of my workers will tell me, "Ah, this one say this one." If I'm tired, I say, "Please, forget it."
Bembeyeke TV, ojúlówó ìsọfúnni. Ẹ máa subscribe, comment, share, like. Ẹ máa wò ó lóní Bembeyeke.